Yorùbá bọ̀, wọ́n ní òpìpì yémọ níwọ̀n kó o lè bá àrápá bo ẹyin. Òpìpì yémọ níwọ̀n kó o lè bá àrápá bo ẹyin. Ọ̀kan lára àwọn òwe Yorùbá ni òwe yìí. Bẹ́ẹ̀ sì ní inú ẹsẹ̀ Ifá ló ti jẹyọ. Àmọ́ kí ni ìtumọ̀ òpìpì? Kí sì ló fà á tí a fi ń sọ fún un pé kó lè bá àrápá bo ẹyin? Adìyẹ kan ló ń jẹ́ adìyẹ òpìpì ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé àwọn Yorùbá wọ́n kún ní ìmọ̀ àti làákàyè. Òpìpì ní adìyẹ tó ṣe wípé kò ní ìyẹ́ lápá, ìyẹ́ rẹ̀ rí tóńbóló tóńbóló, àmọ́ wọ́n máa ń ní ẹran lára gan ni o. Àwọn kan tilẹ̀ máa ń pè ní adìyẹ gàá ní àwọn ìlú ibòmíì. Ohun tí a fẹ́ fàyọ ńbẹ̀ ni pé adìyẹ yìí ó máa ń tóbi, àmọ́ kì í ní ìyẹ́ lọ́pọ̀. Bá a ti ṣe mọ̀ wípé tádìyẹ bá ti yé, tó bá ti sàba lórí ẹyin rẹ̀, kí ẹyin adìyẹ tó lè di ọmọ, adìyẹ lò kéré tán yóò lo ọjọ́ 21, 21 days lórí àba kí ó tó lè di pé ó di ọmọ. Gbogbo àwọn iṣẹ́ tí adìyẹ yóò ṣe náà ni pé yóò da ìyẹ́ bo gbogbo àwọn ẹyin rẹ̀, yóò ràgà bò wọ́n tí ooru yóò fi mú àwọn ẹyin yìí kí wọ́n tó lè di ọmọ. Gẹ́gẹ́ bí àwọn olóyìnbó náà ti ń ṣe tiwọn láti máa kó sínú àwọn ẹ̀rọ kan, ẹ́ńjìnì kan tí yóò mú ooru mọ́ ẹyin kó tó lè di ọmọ tí wọ́n ó bá pa. Adìyẹ ló ń ṣe èyí fúnra rẹ̀ ní ti ìbílẹ̀ Yorùbá. Adìyẹ òpìpì yìí tó bá ti wá ń yé ni àwọn Yorùbá yóò máa dá a lẹ́kun pé ha, òpìpì yé mọ níwọ̀n, ìwọ adìyẹ òpìpì yìí yé mọ níwọ̀n, nítorí àsìkò àbá rẹ tó bá fẹ́ ṣe àbá lórí ẹyin kó lè bá àrápá bo ẹyin náà dáadáa. Nígbà tí ó bá sì ń sàba, tó bá ti ràgà bo ẹyin, gbogbo àwọn ẹyin tó ṣe wípé ìyẹ́ rẹ̀ ò bò, gbogbo wọn ni wọn ò di òbu tí wọn ò ní di ẹyin, wọn ò ní di ọmọ. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ẹyin adìyẹ ló ń di àkùkọ, àwọn ò ní di ọmọ, òbu ni wọn ó dà, yóò sì kó wọn, wọn kó wọn dànù nígbà tí òórùn ò bá jẹ́ kí aráalé gbádùn. Ìwọ̀nba péréte tó wá kù lábẹ́ rẹ̀ nìkan ni yóò lè pa, ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta. Ìdí nìyí tí àwọn Yorùbá ṣe ṣe àkíyèsí nípa adìyẹ òpìpì tí wọ́n sì mú òwe yìí jáde pé òpìpì yé mọ níwọ̀n kó lè bá àrápá bo ẹyin. Adìyẹ tí kò ní ìyẹ́ ni à ń pè ní òpìpì. Kí wá ní ìdí tí wọ́n fi pa òwe yìí gan? Ìdí abájọ ni pé kí á bímọ tí a bá lè tọ́, ọmọ tí a bá lè tọ́ tá a lè wò dàgbà ní ká bí, ká má ṣe bímọ jọ bí eku ẹ̀dá, ká dámọ níwọ̀n, kò mọ ní ọmọ nìkan. Nǹkan tá a bá ti mọ̀ wípé agbára wa ò ní lè ká, ká má wulẹ̀ ṣe, ká má wàá di alájàǹbàkù, ó relé kò délé, ó rọ̀nà kò dọ́nà, ilé iwájú ò ṣeé lọ, ẹ̀yìn ò ṣeé padà sí. Ẹ jẹ́ kí a máa ṣọ́ ṣe. Gbogbo àwọn ọmọ tó ṣe wípé wọ́n di òbu yìí, òun náà ni àwọn ọmọ tí a bá bí jọ rẹkẹtẹ tá a lè tọ́jú ni wọ́n ò yá bó rán pàpàǹlagi ọmọ. Nítorí ìdí èyí, ìṣọ́ra tó wà lọ́wọ́, ẹ jẹ́ kí a ronú sí i dáadáa. Òpìpì wa ká yé mọ níwọ̀n ká lè bá ara pa bo ẹyin. Nítòótọ́ pé ọ̀run Olódùmarè là ń dá sí, Olódùmarè ní ká máa bí sí, kí a sì máa rẹ̀ sí. Àmọ́ ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe é. Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Mo tútù ní àwọn nǹkan míì tí màá tì fún yín lójú òpó yìí. Ẹ fọ́lò mi, ẹ láìkì rẹ̀, nítorí pé nígbà míì tí àkọ́tún míì bá tún jáde, kẹ́ ẹ lè láǹfààní láti rí i. Tí ẹ bá sì fẹ́ jẹ́ kí a gbé ọ̀rọ̀ kan yẹ̀wò tàbí nǹkan kan lẹ fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí, ẹ bá mi sọ̀rọ̀ ní abẹ́ fídíò yìí, kẹ́ fi èrò yín sọlẹ̀ síbẹ̀. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí wa.